Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pè fún ìjìyà ẹ̀ṣẹ̀ ikú fún àwọn ajínigbé. Gómìnà ìpínlẹ̀ Ẹdó Okpebholo ni ó ti kéde ogun lórí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ni ó ti sọ di mímọ̀ wípé bínú ṣe bí òun tó lọ́jọ́ náà ni ó dàbí wípé kí òun gba gbohùngbohùn ọwọ́ Ọbásanjọ́ kí òun sì fọ́ ọmọ lórí. Lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ kóòtù òjìrè, gómìnà Dàpọ̀ Abíọ́dún ni ó ti sọ di mímọ̀ pé àsìkò ti tó fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Obìnrin kan ni wọ́n ti ṣe àwárí òkú rẹ̀ ní ilé ìtura kan tó wà ní ìpínlẹ̀ Ondo nígbà tí àwọn ọlọ́pàá ti ń dọdẹ ọkùnrin èyí tí wọ́n jọ wọlé ìtura náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Kelechi Iheanacho ní akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti fi ọ̀rọ̀ kan léde lórí ìfarapa èyí tí ó ní. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ Nàìjíríà. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àbádòfin kan láti máa fi ìjìyà ẹ̀ṣẹ̀ ikú kan àwọn agbésùmọ̀mí ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò láàrin ara wọn níbi ìjókòó wọn tí ó wáyé ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lábẹ́ òfin tuntun, gẹ́gẹ́ bí àwọn ṣe jẹ́ ọ̀kan gbòógì láti máa ṣe òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn yóò ṣe àgbékalẹ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ ikú fún àwọn tó bá ń lọ́wọ́ sí ìwà ìjínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń kojú ìṣòro ètò ààbò látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí àti bí àwọn ẹni wọ̀nyí ṣe ń kọlù àwọn ènìyàn tí wọ́n jí àwọn ènìyàn gbé tí wọ́n sì ń béèrè fún owó ìtúsílẹ̀. Eléyìí ni ó wá tẹ̀lé ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní àná níbi tó ti pa á láṣẹ wípé àsìkò ti tó láti mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn, tí ó sì pa á láṣẹ fún àwọn ẹni tí ń ṣe ọmọ ológun láti máa wọ àwọn inú igbó lọ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ Kwara. Gómìnà ìpínlẹ̀ Ẹdó Monday Okpebholo ni ó ti sọ dímọ̀ pé àsìkò ti tó láti gbógun ti àwọn oníwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn fọ́nrán kan èyí tí ó ń jà rìnrìn káàkiri ní ìpínlẹ̀ náà níbi tí àwọn agbésùmọ̀mí ti ń dúnkokò láti ṣe ìkọlù sí àwọn ará ìlú kan. Nínú fọ́nrán náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹni yìí ni wọ́n sọ di mímọ̀ pé ó ṣe fọ́nrán náà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ìgbésẹ̀ náà léde nínú àtẹ̀jáde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí gómìnà náà Fred Itua ni ó ti sọ di mímọ̀ pé gómìnà ló ti ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ náà tí wọ́n sì fi dá gbogbo àwọn ará ìpínlẹ̀ Ẹdó lójú wípé gómìnà ni ó sì fi ara jìn fún ètò ààbò ẹ̀mí wọn àti dúkìá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní gómìnà ti pa á láṣẹ fún àwọn olórí ẹ̀ṣọ́ ààbò wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan ní pé kí wọ́n jí gìrì sí ọ̀rọ̀ yìí kí wọ́n lè ṣe gbogbo ohun tí ó tọ́ nípa ti ètò ààbò ní ìpínlẹ̀ náà. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ètò àwọn nǹkan kan ni ó ti ń lọ nínú àwọn igbó tí wọ́n fura sí pé àwọn ará bíi wà, tí wọ́n sì sọ di mímọ̀ pé àṣeyọrí ti ń dé bá ìgbésẹ̀ yìí nípa rírí àwọn èèyàn kan mú. Bákan náà lákòótán ní gómìnà yìí wá rọ gbogbo àwọn ará ìlú láti máa kọ etí kún sí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kọ̀ọ̀kan. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ni ó ti sọ di mímọ̀ pé inú bí òun débi wípé òun rò ó láti gba gbohùngbohùn lọ́wọ́ ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ọjọ́ ìbí rẹ̀ tí ó wáyé. Ó ní ọjọ́ náà inú bí òun láti rí i pé òun gba gbohùngbohùn lọ́wọ́ Ọbásanjọ́ kí òun sì fọ́ ọmọ lórí. Nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó ṣe ní Ayọ̀délé Fáyòsé ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni òun gbìyànjú láti parí aáwọ̀ rẹ̀ pẹ̀lú Ọbásanjọ́ ṣáájú àwọn nǹkan kan tí òun fẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo ọ̀nà ni kò wá sí ìmúṣẹ. Ó ní ibi tí ọ̀rọ̀ náà lè dé, òun tún lọ sí ọ̀dọ̀ Ọbásanjọ́ láti lọ fi ìwé pè é wá síbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, ẹni tí ó sì ṣe ìlérí pé òun yóò wá. Ayọ̀délé Fáyòsé sọ di mímọ̀ pé báwo ni ó ṣe máa gba owó lọ́wọ́ òun tí kò sì ní yọjú síbi ìpàdé náà, tó ti wá fi ọ̀rọ̀ kùngbákùngbé lọ òun lọ́jọ́ nǹkan ayọ̀ òun. Ó ní òun ò ní tọrọ àforíjì lọ́wọ́ Ọbásanjọ́, Ọbásanjọ́ ni kó tọrọ àforíjì ní ọwọ́ òun, gẹ́gẹ́ bó ti ṣe àpèjúwe ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ ní ọjọ́ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kùngbákùngbé, wípé báwo ni ẹni yìí yóò ṣe máa sọ irú nǹkan báyìí lọ́jọ́ tí òun ṣe ayẹyẹ ọjọ́ ìbí òun. Ó sọ di mímọ̀ sí iwájú pé tí kò bá sí ojú àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà níbi ìpàdé náà tó fi mọ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun bínú dé ibi tí òun ti rò ó láti lọ gba gbohùngbohùn lọ́wọ́ Ọbásanjọ́ kí òun sì fọmọ lórí látàrí ọ̀rọ̀ tí ó sọ ní ọjọ́ náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti fi àná òde yìí gba àlejò àwọn gómìnà gómìnà láti apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn olórí ìlú tó fi mọ́ àwọn ọba aládé. Ìpàdé náà, èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ èyí tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣèjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún. Níbẹ̀ láti rí àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Rivers, ìpínlẹ̀ Abia, ìpínlẹ̀ Èkìtì, Ebonyi àti ìpínlẹ̀ Anambra tó fi mọ́ ìpínlẹ̀ Ondo. Bákan náà la rí àwọn igbákejì gómìnà láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Cross Rivers àti ìpínlẹ̀ Edo. Ẹni tí ó kí wọn káàbọ̀ síbi ìpàdé náà, gómìnà Dàpọ̀ Abíọ́dún ló tẹnumọ́ àwọn ọ̀rọ̀ pàtàkì kan wípé lórí ọ̀rọ̀ ètò ààbò tó fẹ́ máa kọlu orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ó ti ṣe pàtàkì láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ fún ààbò àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ó ti kàn sí àwọn ará bíyì níbi ìpàdé náà wípé àsìkò ti tó kí àwọn náà jáwé sóbì lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ kówáwá wọn láti ṣe ohun tí ó tọ́ fún àwọn ará ìlú lásìkò yìí tí ọ̀rọ̀ ìjínigbé, ìgbésùmọ̀mí, ìkọlù fẹ́ máa wọ́pọ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán ló gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe ìpèsè àwọn ohun tí ó dára púpọ̀ púpọ̀ nípa ti ìwà adarí ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gùn lé iṣẹ́ ìwádìí látàrí bí wọ́n ṣe ṣe àwárí òkú arábìnrin kan nínú ilé ìtura tó wà ní Ọ̀rẹ́, ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní òkú arábìnrin yìí ni wọ́n ṣe àwárí ní àná ní ilé ìtura náà tí ó wà lójú ọ̀nà Ọ̀rẹ́ sí Òkìtìpupa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ṣáájú ni obìnrin náà ti wọlé pẹ̀lú arákùnrin kan. Wọ́n ní ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura náà tó fẹ́ lọ tún inú yàrá náà ṣe ni ó ṣe àwárí òkú arábìnrin náà. Nígbà tí wọ́n yóò wo ọ̀tún wo òsì, wọ́n rí pé ẹni tí wọ́n jọ wọlé ó ti júbà èwòrò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé wọn kò rí ohun tí ó dàbí ìfarapa àbí pé wọ́n fún ènìyàn lọ́rùn nínú yàrá náà. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé ṣe ti sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ló ti ń tẹ̀síwájú láti rí ọwọ́ tó arákùnrin náà nígbà tí wọ́n ti gbé òkú obìnrin náà sí ilé ìtura. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Celtic, Martin O'Neill, ni ó ti sọ dímọ̀ pé òun ti ń ṣe àmójútó bí nǹkan ṣe dé dúró pẹ̀lú Kelechi Iheanacho, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá yóò láǹfààní láti máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Feyenoord. Kelechi Iheanacho ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti tẹ ọkọ̀ létí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní àná fún ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ni ó ti sọ dímọ̀ pé àwọn yóò wo bí gbogbo nǹkan ṣe lọ pẹ̀lú agbábọ́ọ̀lù yìí sí kí àwọn tó lè sọ wípé yóò bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ lákòótán wípé ṣó rí Kelechi Iheanacho gẹ́gẹ́ bí ẹni tí yóò máa nípa rere níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ó ní bẹ́ẹ̀ ni òun rí gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí.
Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, Instagram gbàgede ìmọ̀_22. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.